Olúgbénga Adébóyè of blessed memory lọ́kọrin kan.
Ọlọ́run fọ̀rún kẹ́.
Yorùbá ẹ gbìmọ̀ pọ̀, Yorùbá ẹ pèrò pọ̀, ká ṣera wa lọ́ọ̀kan ká lè jà fáwọn ẹ̀tọ́ wa. Bọ́wọ̀ bá ń bẹ lóṣùṣù kò ní ṣe é kan sọnù, bó bá ìdúró ní ìṣàṣà ò lè kán lẹ́ẹ̀kan. Bẹ́jọ́ bá lè rìn pọ̀, ọdẹ á máa ṣàfẹ́jọ́, àìrìn pọ̀ ẹ ṣàmọ̀ pọ́njẹjọ níyà rẹpẹtẹ ni. Gbẹ̀yìn bẹ́bọ̀ jẹ́ tẹ́ ń ṣe kóńkó jábélé tí à ń ṣe ló jẹ́ ká wà lẹ́yìn ká sì dẹ̀rù tán ẹ fura. Náà lọ́jọ́ kẹ́mi Àkàndá ó pé.
Kí ni ọjọ́?
Yorùbá ọmọ Odùduwà, àsìkò tó tá máa fìfẹ́ hàn o. Ìjà ò pé, ìfẹ́ ló yẹ ká lò, ká má fara wa lé ọ̀tá lọ́wọ́ o. Yorùbá ọmọ Odùduwà, àsìkò tó tá máa fìfẹ́ hàn o. Ìjà ò pé, ìfẹ́ ló yẹ ká lò, ká má fara wa lé ọ̀tá lọ́wọ́. Ẹ̀bẹ̀ mo wá bẹ̀, ẹ dákun dábọ̀ ẹ jèbù rẹ o. Ẹ̀kọ́ gbígbóná ó ń fẹ́ sùúrù o. Ohun tó bá lè ń bọ̀ wá dẹ̀rọ̀, ká má fọmọ wa sẹ́nu ìkókó. Yorùbá ọmọ Odùduwà, àsìkò tó tá máa fìfẹ́ hàn o. Ìjà ò pé, ìfẹ́ ló yẹ ká lò, ká má fara wa lé ọ̀tá lọ́wọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá ń lé lóko lódò lẹ́yìn odi.
Ẹ kú dédé àsìkò.
Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀.
Bá mi.
Orí ìdọ̀bálẹ̀ mo wà yìí o, ṣe ni mo wá bẹ̀ yín o pé kẹ́ ẹ jèbùrẹ́ awo olùgbẹ́bẹ̀.
Kí ni?
Ẹja síra wa lóṣooṣù ọwọ́, ká bára wa rẹ́, ká lè bá wà níwájú, tá dá òràbí tò wá sí, ká gbàgbé ọ̀rọ̀ àná, ká lè bá rẹ́ nìkan àbá ṣeré. Ohun yòówù kí Bọ́lá Ahmed Tinubu ó ṣe, ẹsẹ̀ yòówù tí ì bá ṣe, ìgbésẹ̀ yòówù kó gbé kó gbé wa nínú, ẹja fi sosùn ká fi kínra ní, torí pé bẹ́ẹ̀ yìí ọ̀sẹ̀ ta ló mọ̀ yìí tí ọ̀bá wáyé.
Jagaban. Ewu. Díẹ̀ káàtó.
Dáná ogun dáná ọ̀tẹ̀ kì í ṣe náà rí.
Gidi kọ́.
Protest ò yàtọ̀ sógun. Nbẹ̀rù ogun la sì rí nbi tógun ó parí sí kì í yẹ kó wá.
Ọlọ́ba gbọ́. Ogun gan.
Ogun tí ò rí bí iyán, tí ò rí bí ẹ̀kọ.
Ọlọ́ba ń gbọ́.
Ogun tí sọlé dahoro, ìjàngbọ̀n tí sọjà á dàtàn, wẹ́rẹ́wẹ́rẹ́ lẹ́kún jáwọ́, ẹ̀sùn tẹ́rẹ̀ǹtẹ́rẹ́ ní debú, ìsínpẹ́ lódò adarọ̀ gidigba, tàbá tí mọ̀ràn ní dòfin, òfin ní dídà, ìdà òfin ní dògé mọ kéré, torí pé ọwọ́ ní síwájú ojó gẹ́ngẹ́, àlọ́ ní síwájú ìjà, orin ní síwájú ọ̀tẹ̀, ọ̀tẹ̀ ní sànmẹ́lẹ́ fógun, ogun ní dá ẹ̀mí aláìṣẹ̀ légbodò, ogun ní dáná sun létí sọ olówó dágbé, ogun kì í mẹni tó máa kú tàbẹ́ni tó máa ṣẹ́kù, ajàmọ́ máa là lógun.
Ọlọ́ba ń gbọ́. Bó ti rí nù. Ewu o. Ewu. Gẹ́ngẹ́. Ọlọ́ba ń gbọ́. Káàbọ̀ àkàndá. Iná tí ò mẹ́ni ó
Ìbéèrè àkọ́kọ́ ni pé kí ló dé tíran Yorùbá máa ń fààyè gbàlàpà èṣù kó wó sáàrin wa nígbà gbogbo?
Kí ni? Question mark.
Wá ìta fi ń gbà káwọn èṣù lẹ́yìn ìbejì wọ̀nyí kí wọ́n máa tì wá lójoojúmọ́, tá a sì ń pe ara wa lọ́jọ̀gbọ́n?
Ẹ máa dáhùn.
Kí ló dé tá a yára máa ń gbàgbé ìṣẹ̀lẹ̀ tó yẹ ká fi sòdiwọ̀n ayé wa? Wá ìtì gbogbo ìṣẹ̀lẹ̀ aburú ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá lógun Àgbẹ̀kọ̀yà ti bẹ̀rẹ̀ tó gbóná janjan, ọ̀pá kúkúrú, ọ̀pá gígùn. Wọ́n bẹ́ odidi ọba ìlú lórí, wọ́n dáná sunlé, wọ́n dáná sun oko, wọ́n dáná sun dúkìá ẹgbẹ̀lẹ́gbẹ̀. Ọ̀pọ̀ ẹbí lọ́sọmọnù, ọ̀pọ̀ ọmọ lọ́dọ̀ọ́mọ òrukàn, ọ̀pọ̀ èèyàn lọ́dà láìnílé lórí, ẹni gé lápá, ẹni gé lẹ́sẹ̀, èèyàn tó fọ́ lójú, gbogbo ẹni tó da láàbò ara, ọ̀pọ̀ tí ò bógun lọ látàrí pé gbogbo dúkìá, gbogbo àgbọ́kàngbójúlé, gbogbo ẹ̀ ló ti ṣègbé pẹ̀lú ìrònú, wọ́n fàyè lẹ̀, wọ́n gbọ̀run lọ.
Mo wí bẹ́ẹ̀.
Ọ̀pọ̀ ilé tí wọ́n dáná sun ni wọn ò rí kọ́ padà. Mo rántí ogun wẹ́ẹ̀tì ẹ̀làyà mi tún já níbi tí wọ́n ti Ń dáná sun ọmọ adarí hunrun láì kìí ṣe màálùú, láì kìí ṣe ràgó, láàyè lórí ìdúró ni wọ́n ti ń dáná sun wọ́n. Ọmọ gbọ́ wẹ́ẹ̀tì ẹ̀, ẹnìkan ó depo sí i, ẹnìkan ó finá sí i. Ilẹ̀ Yorùbá nìkan máa ní wọ́n tó dáná sunlé, wọ́n dáná sun ọkọ̀, òkú sùn lọ rẹpẹtẹ. Ìyẹn ló líìdì sí ìdìtẹ̀gbàjọba. Àwọn èṣù lẹ́yìn ìbejì tí ń tì wá wọ̀nyí lọ́mọ tó dìtẹ̀gbàjọba yánmírín ọmọ àjòkúta mọ́mú mẹ́, ẹ̀yà tí ń sòjòwé ìran Yorùbá, ẹ̀yà tó ti ń wò lọ́jọ́ pípẹ́ láti jẹ gàba lórí wa. Jẹ́ kí n sáré sí ọlọ́pọlọ. Lọ́dún 1948, Nnamdi Azikiwe ó gbógun ti Awólọ́wọ̀, ọkọ̀ dédé olú. Gẹ́gẹ́ bó ṣe ń ṣẹlẹ̀ lásìkò yìí ló ṣe ṣẹlẹ̀ nígbà yẹn. Àwọn ọmọ Yíbo fẹ́ dominate ìran Yorùbá nílẹ̀ wa. Azikiwe gbógun ti Awólọ́wọ̀ nítorí ẹgbẹ́ ọmọ Odùduwà tí wọ́n dá kalẹ̀. Ẹgbẹ́ ọ̀hún gbòòrò ju tí wọ́n ní lọ́kàn lọ. Ìlú London ni wọ́n ti dá sílẹ̀ lọ́dún 1945 pé kó lè bá a dúró gẹ́gẹ́ bí aṣojú pẹ̀lú agbẹnusọ fún gbogbo ọmọ Yorùbá pátápátá, gẹ́gẹ́ bí Ìgbò Federal Union táwọn Azikiwe ti dá kalẹ̀ sẹ́yìn. Owó kí fún òwò lọ́rùn Yorùbá wè. Inú Azikiwe ò dùn mọ́ torí pẹ́gbẹ́ ọmọ Odùduwà yìí gbìnàyà, ó lókìkí púpọ̀ láàrin ọdún 1948 sí 1951. Ńgbà tí wọ́n dá sílẹ̀ lọ́dún 1945, Adéyẹmọ Alákìjà òní pírẹsidẹ́ǹtì ẹgbẹ́, Yẹ̀kínní Òjìkùtù nígbàkejì, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ní akọ̀wé ẹgbẹ́, Akínọlá Májà, Òní Akérèlé, Sàbórì bí Ọ̀bákú, Akíntọ́lá Williams, Abíọ́dún Akínrelé, DOA Ògúntóyè, Ayọ̀ Rọ́síjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lógún bá bẹ̀rẹ̀ lọ́dún 1948, Azikiwe versus Awólọ́wọ̀, Ìgbò versus Yorùbá. Ìlú Èkó kan ṣoṣo yẹn náà ni ìwé ìròyìn wọn kọ́kọ́ fi ń sọ̀kò ọ̀rọ̀ lura wọn. Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́rọ̀ yẹ dábọ̀. Azikiwe lónìí West African Pilot Newspaper, Daily Service ní agbẹnusọ fún ẹgbẹ́ ọmọ Odùduwà. Azikiwe àtìwé ìròyìn rẹ̀ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ń ṣòṣèlú ẹlẹ́yàmẹ̀yà, pé torí ẹ̀ ló ṣe dá ẹgbẹ́ ọmọ Odùduwà kalẹ̀. Ọ̀dà o, Ìgbò Federal Union tí wọ́n dálẹ̀ ńkọ́? Ẹgbẹ́ kílò nílẹ̀ Yorùbá làsìkìwé bá ń kó sínú àwọn ọmọ Yorùbá kọ̀ọ̀kan. Exactly bó ti ń ṣẹlẹ̀ lásìkò yìí tẹ́ fi ń rí Obidient láàrin àwọn ọmọ Yorùbá. Ó ní kí wọ́n dá ẹgbẹ́ míì kalẹ̀ láti tako ẹgbẹ́ ọmọ Odùduwà. Wọ́n pè é ní the Yorùbá Federal Union. Kíá, Daily Service bá gbé ìròyìn jáde. Wọ́n pe àkọlé rẹ̀ ní "Nnamdi Azikiwe is warned not to strain the patience of Yorùbá people." Wọ́n gbé fọ́tò Azikiwe sí gàdàgbà nbi tó ti inaugurate Yorùbá Federal Union. Wọ́n lọ́mọ Ìgbò ní ẹ̀tọ́ kankan láti dá ẹgbẹ́ ọmọ Yorùbá kalẹ̀ fún ìran Yorùbá nílẹ̀ Yorùbá. Bọ̀tì Azikiwe sí àyà rẹ̀ lé, ó fẹ́ dàrin Yorùbá rú, ó fẹ́ pín ọmọ Yorùbá yẹlẹyẹlẹ, divide and rule tó lágbára. Azikiwe ń fi ọkọ̀ ìbọn ṣeré ǹgbà tí wọ́n ti kì bámúbámú pẹ̀lú ẹ̀tọ́ àtọ́ta tó kún dẹ́nu. Ó gbé e síra rẹ̀ ní gẹ́mọ́ torí Yorùbá ò ní foríbalẹ̀ fẹ́nìkan. Bá gbàdo ọ̀bá gbóná, ìgbàdo ò ní ta. Àbí a lè rí ọmọ Yorùbá lọ́nìṣà tàbí ní Nnewi kó pé òun fẹ́ dá Ìgbò Federal Union kalẹ̀? Kíá, ìwé ìròyìn Azikiwe Pilot fèsì. Àkọlé ìròyìn wọn ni "Henceforth, the cry must be one of battle against the Ẹgbẹ́ Ọmọ Odùduwà, its leaders at home and abroad, up hill and down dale, in the streets of Nigeria and in the residence of its advocates. The Ẹgbẹ́ Ọmọ Odùduwà is the enemy of Nigeria. It must be crushed to the heart. There is no going back until the fascist organization of Sir Adeyemo Alakija, leader of Ẹgbẹ́, has been dismembered." Gbogbo ẹ̀yà Ìgbò nílùú Èkó pátá ni wọ́n bá pè pàdé pọ̀. Wọ́n ní gbogbo ẹni ó bá ti kọjú ìjà sí Azikiwe, gbogbo ọmọ Yíbò ló kọjú ogun sí. Lọ́jọ́ wo nìrí ọmọ Yorùbá ti wírú ẹ̀? Ọjọ́ wo ló ti dúró ti ẹ̀yà rẹ̀? Ọjọ́ wo ló ti kéde àtìlẹ́yìn fọmọ Yorùbá? Awólọ́wọ̀ fèsì ọ̀rọ̀ ìwé ìròyìn Azikiwe pẹ̀lú telegram. He said, and I quote, "So the Lagos Igbos regard attack on Azikiwe as attack on them.
Even so, the attack must go on unabated fury, for to do otherwise would be to dethrone reason and put suicidal madness in its place. Fight on redoubtable service. Now that the Igbos have placed themselves on the side of the evil, that is Azikiwe, the issue is clear. Lagos Igbo lied ignominiously when they said that Egbe diplomatically turned down offer for settlement before present press war started. The fact is, offer was made after war started and was not turned down. They also lied when they said Egbe's express aim is to put Igbos at their right place. It is incredible and it is an outrageous affront on Yoruba manhood and womanhood that while Igbos resented reprisal on Azikiwe, they approved of his unprovoked attacks on respected and respectable Yoruba leaders. We had thought that it was an issue between individuals, but now that Igbos made Azikiwe's cause theirs, we too make Alakija's, Maja's and Davis' cause ours. We accept the challenge without flinching. We must not attack first, but every aggressive onslaught must be repulsed with stronger force. We must so fight that our opponents will soon discover that there is more courage and more brains and resourcefulness on this side than there. Lagos is a Yoruba town, and 4 million Igbos cannot terrorize its Yoruba inhabitants into submissive silence. Surely, Azikiwe's time is up. It is only a matter of weeks. I'm writing series on recent events for publication from next week. Meantime, please show our Igbo friend that the Yorubas, though gentle in manners, are formidable in action. Awólọ́wọ̀ rí i dájú sáká bí Azikiwe ń gbé oró sí ẹ̀yà Ìgbò nínú láti jẹ gàba kí wọ́n sọ Yorùbá dẹrú nílẹ̀ wọn. Nígbà tó di September 1948, ogun Ìgbò àti Yorùbá bá bẹ̀rẹ̀ ní pẹrẹu lójú àwọn street káàkiri, lójú àwọn òpópónà káàkiri. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ ni pé gbogbo àdá tí ń bẹ nílé ìtajà bíi tí wọ́n ti ń tàdá pátá lóníkálukú ń lọ́ọ́ rà á pamọ́. Ọmọ Ìgbò ọ̀wọ́n kún, Yorùbá ò gbá láàbọ̀. Lẹ́yìn ọ̀rẹ̀yìn, wọ́n paná ogun, wọ́n paná ọ̀tẹ̀. Látìgbà náà lòṣèlú ẹlẹ́yàmẹ̀yà ti bẹ̀rẹ̀ títí dòní o. Ìwọ náà ronú lọ kù sísàlẹ̀ ọ̀rọ̀, ó rí i pé kàkà kéwé àgbọ̀n dẹ̀ lílẹ̀ ní fojoojúmọ́ le koko, kàkà kóòtù kọ̀rọ̀ kọ́dẹ̀ kọ́gbà ṣe ní fojoojúmọ́ le bí ewé akíkà. Ìgbìnrin ọ̀tẹ̀ ọ̀hún ni ò tí ì tán títí dòní. Jẹ́ kí n sọ èyí fún ọ pé ajídéjẹ kì í jẹ̀ kán ma síìkì ò dúró lásìkò ìdìbò 1951 ní gọ́ngọ́ tó sọ. Síìkì ń múra, ó fẹ́ jẹ premier ní Western Region. Ẹgbẹ́ gbọ́n ìwọ̀sí ẹgbẹ́ ìdálẹ̀ mọ̀gúnyán tán alákatá ń sanwó pẹ̀lú ẹgbẹ́ òṣèlú tó pè ní NCNC against ẹgbẹ́ Awólọ́wọ̀ Action Group. Yorùbá rí gẹ́gẹ́ bí àrífín ńlá. Azikiwe fẹ́ claim East kó tó claim West. Ó lè làwọn èèyàn wọ̀nyí ṣá, kò jẹ́ dánwò rẹ̀ wò lókè ọ̀yà. Ọmọwé pàwùsà ò ní gbarú ẹ̀. Ọpẹ́lọpẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ọkùnrin ogun, ó ní kájá ó dúró, kẹ́kọ̀ọ́ ó dúró, káwá múrò ẹkùn ká ìlájà lọ́wọ́, ọ̀rọ̀ ń ò ní lè wọ̀, yọ̀ọ́yà dogun ni yóò dogun. Awólọ́wọ̀ ń pé kí Yorùbá má dìbò fún Yánmírín, ọmọ àjòkúta mẹ́mọ́mẹ́. Azikiwe ń pé òṣèlú ẹlẹ́yàmẹ̀yà l'Awólọ́wọ̀ ń ṣe. Ó ní Yorùbá lọ́pọ̀ jù nínú ẹgbẹ́ àwọn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹgbẹ́ Síìkì wọlé ní East, ẹgbẹ́ Awólọ́wọ̀ wọlé nílẹ̀ Yorùbá. Ọ̀tán, Awólọ́wọ̀ sẹ́sìkì léegun ẹ̀yìn, Síìkì bá di gbádàgbọ́n rẹ̀, ó gbé òṣèlú ẹ̀, ọgbà ilẹ̀ Yíbò lọ. Àtìgbà náà ló ti gbinrú Awólọ́wọ̀ sọ́kàn pé kò ní jà rẹ lójú ẹ̀mí òun. Ìdí nìyẹn tí Síìkì ò fi bá Awólọ́wọ̀ ṣe pọ̀. Ó prefer àwọn ará òkè ọya. Ó yí Awólọ́wọ̀ lágbo dàáná lọ́dún 1979 tí ẹ̀kọ́ fojú mímu hàn pé Awólọ́wọ̀ yóò di ààrẹ. Irú ẹ̀ lèyí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́. Ilẹ̀ Yorùbá sì wà lọ́kàn ẹ̀yà Ìgbò. Wọ́n fẹ́ jẹ gàba lórí wa nílẹ̀ wa. My dear brothers and sisters, like I said, wẹ́rẹ́wẹ́rẹ́ ní ìbẹ̀rẹ̀ ogun. Ogun ní fa èèyàn, èèyàn ní fa ikú àìtọ́jọ́. Àbí ta ló fẹ́ lọ sóko lásìkò ogun? Ta ni yóò tajà? Ta ni yóò rà á?
Bílùú odò tó de òrójú, kò síbi tá a ti rọmọ tálákà tí ó ròdo ẹ mú. Èmi ò sọ pé kó o má bá wọn protest o, ṣùgbọ́n mo fẹ́ kó ṣàṣàrò lórí ntọ́sẹ̀lẹ̀ ní sọ mọ̀ pé bí ọba sísẹ̀lẹ̀ kò ní sítàn. Tẹ́ etí inú rẹ̀ bẹ̀lẹ̀ jẹ́ kó o gbọ́ mi ní àgbọ́yé dáadáa. Kẹ́ńyà ní kọ̀pẹ́kọ̀pẹ́ wọ́n fojú winá ogun díẹ̀, nbí protest ló ti bẹ̀rẹ̀ o. Wo Libya, kó o wo Syria, nbí protest lógun wọn ti bẹ̀rẹ̀ o. Wo Sudan, kó o wo Mali, kó o wo Yemen, kó o wo Somalia, wo Liberia, wo Sierra Leone, wo Ivory Coast, wo Rwanda. Bákan náà lọ́mọ sórí bó ṣe bẹ̀rẹ̀ láwọn ìlú wọ̀nyí nìyí kógo tó bẹ́ẹ̀lẹ̀. Àwọn èèyàn kan ló kóra wọn jọ pé àwọn fẹ́ ṣe ìfẹ̀hónúhàn, àwọn fẹ́ wọ́de, ìjọba ò ṣe báyìí, ìjọba ò ṣe báyìí, àwọn fẹ́ kí ìjọba ò ṣe báyìí. Ìjọba bá kọjú ogun sí wọn, wọ́n kọjú sáwọn tí ń fẹ̀hónú hàn, wọ́n yin tajútajú sí wọn. Ẹni tá a pa náà yọ ọjà pìtìpìtì. Àwọn protester náà ò gbọ́wọ́ lẹ́rán, wọ́n bẹ̀rẹ̀ sí ní kọjú sáwọn ọmọ ogun ìjọba káwé káfọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin live ammunition sí wọn. Wọ́n pa kúkúrú, wọ́n pa gígùn, èèyàn kú, àwọn èèyàn sì fi ara pa yánnayànna. Lẹ́yìn ẹ̀, kí ló ṣẹlẹ̀? Àwọn olùwọ́de pajúdà ni wọ́n má ìdí tó fẹ́ ṣẹlẹ̀ mọ́. Wọ́n dìbò lu àwọn ọmọ ogun, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ba tí wọ́n rí jẹ́. Bí wọ́n ti ń jólé ni wọ́n ń ba dúkìá olówó iyebíye jẹ́. Bí wọ́n ti ń pa àwọn ẹ̀ṣọ́ ààbò ìlú ni wọ́n ń ba iléeṣẹ́ ìjọba jẹ́. Gbogbo ilé olóṣèlú tí wọ́n mọ̀ ni wọ́n dáná sun pátá. Àwọn sọ́jà dá sí i, wọ́n pààyàn lọ rẹpẹtẹ. Ilé dahoro, ọjà ìlú dàtàn, èéfín mọ́tò, èéfín ilé tí ò tí ì jóná tán gbàgbóró, òkú èèyàn rẹpẹtẹ, òkú ẹran láàrin gbòòrò. Wọn ò tètè rẹ́ni tí ó bò wọ́n mọ́lẹ̀. Igúnnugún balẹ̀ ó jojú, àkàlà bẹ̀rẹ̀ sí ní jẹ̀dọ̀, ajá jẹ jẹjẹ ó sú wọn, òórùn gbàgbóró. Àjọ United Nations, Red Cross wọlé wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọrọ oúnjẹ fáwọn èèyàn tí ò gbógun lọ, ṣùgbọ́n tójú wọn ti wálẹ̀ bí ojú ẹni arọ̀ lóye. Òbí tó lajú lẹ̀ tọmọ rẹ̀ ń fàjàngbọ̀n, òbí tó ké, òbí tí ò pariwo, àwọn tó sọmọ nù, ẹni ó sọkọ nù, èèyàn tó sọ̀yàwó nù, ẹni ó nílé iṣẹ́ tó jóná, ẹni wọ́n kó ọjà ilé ìtajà rẹ̀ lọ, gbogbo èèyàn tó pàdánù nǹkan. Ìjọba pàṣẹ kí àwọn ológun ó kò láàrin ìlú, àbí ogun ti tán, sọ́jà ó padà sí bárẹ́kè. Àwọn olóṣèlú tiẹ̀ ti sá lọ kó tó dogun. Gbogbo ilé àwọn olówó wọn bàjẹ́ kanlẹ̀ láì kí solóṣèlú, láì bá wọn sọ̀rọ̀ ìjọba. Ló bá dìjà gbòòrò gan. Bí wọ́n ti ń fọ́lé ni wọ́n ń fọ́lé ìtajà, gbogbo ọjà tí ń bẹ́ẹ̀ wọ́n kó, wọ́n pààyàn, wọ́n fipá báwọn obìnrin lò pọ̀. Ó di sí alágbára ní jẹun ìta, àbí kò kúkú sí sọ́jà, ọlọ́pàá ò sì sí láàrin ìgboro mọ́. Ogun fẹ̀jú, ọkọjá tí wọ́n gbà lérò, ọkọjá tí wọ́n pílánù, ọkọjá tí wọ́n rò pé àwọn fẹ́ bá ìjà àgbà lásán. Ntọ́ yẹ ká fi sùúrù yanjú ẹ̀ ńlọ́fàlù wọn ya pẹ́rẹpẹ́rẹ. Ẹni ó nílé filélẹ̀ ó bẹ́lùgbẹ́, rẹfújì kúngbòrò. Àwọn ìlú àmúlégbè ní wọ́n ń gbà wọ́n lálejò, wọ́n di aláìrílégbé mọ́, wọ́n di alágbe, wọ́n bẹ̀rẹ̀ sí ní tọrọ jẹ. Ọlọ́mọ ọ̀rọ̀ mọ́mọ́, ìbànújẹ́ ńlá dé. Ẹbí náà bá jó ní tọ́jọ́ mẹ́rin, tara ẹni là á kọ́kọ́ gbọ̀n. Ìjàgbọ̀n ò tí ì dé, ilé yẹn ń béèrè pọ́ máa mi dà. Ebi pa púpọ̀, àjàkálẹ̀ àrùn pa púpọ̀. Ìlú tó ti ń dùnyàn gbà, ó wá dìrú ẹyẹ ń kọrin. Ogun ò tí ì dẹni o. Ilé ńláńlá ní Àjà, ní Lẹ́kí, nígboro Èkó, ó lè dérú nísìn nísìn. Fùlẹ́ńgẹ́ fùlẹ́ńgẹ́ ọ̀bà rọlẹ̀. Jẹ́ sáré rán ọ létí àwọn tí ìlú Èkó pàdánù lọ́dún 2020. October nìkan, wọ́n sọ iná sí Nigeria Port Authority, wọ́n dáná sun Orílẹ̀ Police Post, TV Continental ní Kétu, BRT terminal tí ń bẹ lóyìnbó, ọkọ̀ akérò BRT tuntun tuntun, gbogbo ẹ̀ ni wọ́n dáná sun. Wọ́n dáná sun ọ́fíìsì VIO, FRSC tí ń bẹ lójòdó, FRSC branded cars, wọ́n sun jẹnẹrétọ̀ wọn pẹ̀lú ẹ̀. BRT terminal lójòdó, gbogbo ọkọ̀ tí ń bẹ níbẹ̀ ni wọ́n tan náírà. BRT terminal tí ń bẹ ní Bẹ́gà, wọ́n jó gbogbo mọ́tò tí ń bẹ níbẹ̀ kanlẹ̀. Recreation center tí ń bẹ lọ́rẹ̀gún, wọ́n sùn, wọ́n jólè ìyá Sanwó-Olú ní Sùúrù lérè, wọ́n dáná sun ilé ọ̀nkọ́ ẹ̀kan náà, wọ́n tún dáná sun King's College. Kíni ilé ìwé fi ṣe wọ́n? Oriental Hotel tó wà ní VI, gbogbo branch GT Bank tí wọ́n fojú kàn ni wọ́n jó kanlẹ̀. Ńgbọ́ kíni báǹkì ṣe fún wọn? Access Bank jíjó, wọ́n kọ́kọ́ ti Channel Television pa, Kí wọ́n tó padà sí padà, wọ́n dáná sun secretariat Ajérọ̀mí Ìfẹ́lódùn local government. Wọ́n bà local government Lagos Island jẹ́. Wọ́n dáná sun Lagos Island East LCDA. Wọ́n bà local government Lagos Mainland jẹ́. Ìbẹ̀jú Lẹ́kì local government, ọ̀pọ̀lọpọ̀ ilé àdáni tó jẹ́ ti Yorùbá ni wọ́n jó kalẹ̀ o. Wọn ò dáná sun kíọ̀sì lásán ní Computer Village, wọn ò bábì kankan jẹ́ ní Ládìpọ̀. Afẹ́fẹ́ òṣèṣì gbé páànù lásán ní Alaba International Market àti Shoprite tó wà ní Lẹ́kì àti èyí tí ń bẹ láwóyáyá, gbogbo ẹ̀ ni wọ́n lùtù tí wọ́n dáná sun. Wọ́n dáná sun BRT buses ní Èbúté Mẹ́ta, ṣùgbọ́n kò sí láàrin luxurious buses tó wà ní Yaba, Jíbówú, Òṣòdì o, Ìyànà Pájà o, Agége, Mile 2, Mile 12 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó jẹ́ tàwọn ọmọ Yíbò àtàwọn private buses tí ń ná ilẹ̀ Yíbò ní Àbújá, kò sí èyí tí wọ́n dáná sun náà wọn. Ni mo ṣe ní báwo làwọn ọmọ Yorùbá ò ṣe tó ní jìn sọ́fìn tí àwọn ẹ̀yà wọ̀nyí ti gbẹ́ kalẹ̀? Kò ní tètè jẹ̀fẹ̀, ọ̀la tètè jẹ̀fẹ̀, ṣé tètè nìkan ní ń bẹ lọ́fìn? Kò ní alágẹmọ́ kú ojú àrò, ọ̀la alágẹmọ́ kú ojú àrò, bójú ọ̀bá tààrò, ṣé kò yẹ kójú ọ̀tá alágẹmọ́ wá? Ìtọ́jú Èkó ní target wọn. Ìpínlẹ̀ kálukú ń kọ́. Èkó kọ́ ní federal capital? President ò sí lẹ́kọ̀ọ́, senate president ò sí lẹ́kọ̀ọ́, speaker house ò sí lẹ́kọ̀ọ́. Ohunkóhun tó bá bàjẹ́, àdánù Yorùbá nìkan ni. Ṣé ká máa kọ́ kí wọ́n máa jó? Ẹjá ṣàṣàrò lórí ọ̀rọ̀ wọ̀nyí. Ìjọba tí ń bẹ lóde kì í ṣèjọba Tinubu, ìjọba Yorùbá, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni. And any attack on Tinubu is an attack on Yorùbá people and Yorùbá nation. Ẹjá gbárùkù tí Bọ́lá Ahmed Tinubu. Bọ́ bá ṣẹ̀wá, ẹjá gbàgbé ẹ̀, ká má bàa torí ọbẹ̀ ẹ̀yìn ọwọ́ da tójú ọwọ́ nù. Lèmi ṣe ń pariwo kọ́rọ̀ wọ́n má dàgbé ẹrin tó fajá ẹ̀ẹ́dẹ́gbẹ́ kòkò tó wá lọ rí dúró lókèrè tí ń wòran. Ó fẹ́ pàdánù olóore rẹ̀ ni o. Àjẹ́ tó sì ní kọ́ mu wọ́n mọ́là, ìgbẹ̀yìn òkú ẹ̀ ni ò ní dá. Ẹ dákun, mọ̀ ń bẹ̀ yín ni o. Ẹjá ṣera wa lóṣooṣù ọwọ̀, òṣùṣù ọwọ̀ ló lè gbálẹ̀ mọ́. Ẹjá kọ̀yìn sí protest tí yóò bẹ̀rẹ̀ ní kọ̀pẹ́kọ̀pẹ́, ká lè rójú àwọn ọ̀tá lẹ̀ yìí. Ẹjá ronú wa jinlẹ̀jinlẹ̀ ká lè bá rójú àwọn aṣebi tí wọ́n fẹ́ máa tì wá sí ọmọ ìyá wa, irrespective of our political beliefs. Ọmọlúàbí ni gbogbo èèyàn mọ̀ wá sí. Ẹjẹ́ àyàgò fún tó bá lè kó ẹrẹ̀ bá wa. Ẹjẹ́ àrìn jìnnà sí tó lè domi àláfíà ìlóró. Ẹjẹ́ àlùgbà lé jẹ́jẹ́, àmì yìí ti tó kó lè so. Ẹjẹ́ àràgàbó Bọ́lá Ahmed Tinubu bí adìẹ sí ràgàbẹ́yìn rẹ̀, bàbí àmọ́ sí ràgàbà wọn ọmọ rẹ̀. Global crisis ló wà lóde. Àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún, ntọ́ba bọ́yadé gbogbo ọlọ́ya ní í ṣe. Jákèjádò àgbáyé ni gbogbo nǹkan ti gbé wọ́n. Tinubu ń gbìyànjú, ṣùgbọ́n ó nílò ìrànlọ́wọ́ wa. Jàgídíjàgan ò lè tó nǹkan ṣe, torí bá a bá fa gbùrùgbùrù ọ̀fà gbó, igbó fokùn, okùn ọ̀fà lẹ́ẹ̀lẹ̀. Kaṣọ alágbà yìí ọmọ bá gbọ́ ni o. Ẹ̀sìnsìn tí ọ̀gbọ́ kìlọ̀ ní bá ọ̀gẹ̀dẹ̀ wẹnu ọgbọ́, èyí tí ọ̀gbà kìlọ̀ ní bá òkú wọ sàárè. Àkísà tó bá ti dágbére àkìtàn, ìgbà abẹ́rẹ́ ò lè dá dúró ẹlẹ́bẹ̀lẹ̀. Afẹ́fẹ́ là ń gbìn lónìí, ìgbìn ní òwò lọ́la. Bàbá tó ta àgbàdo tó rẹ́rìn-ín, ọmọ ẹ̀ náà dákọ̀ tí ó sunkún. Ijó àjùmọ̀jó ní gbayì, kíkọ́ ni ijó ànìkànjó kọ́ ni lẹ́sẹ̀ tó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àró irúnmọlẹ̀ padà bọ̀ ràn méyàn. A kì í ṣe tọ́ta tẹ̀ tó ṣiṣẹ́ ìríjú. Gbọ́ ọ̀rọ̀ yìí ní àgbọ́yé, fi sọwọ́ sí gbogbo ọmọ Yorùbá ńlẹ́ lóko lódò lẹ́yìn odi pé ẹni mi ò sẹ́rin, èèyàn mi ò sèèyàn, àní fi wá lárò lásán o. N ó kéde ọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ mọ̀ mí, mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Àkàndá ọ̀rọ̀ Awikonko, Àkàndá ọ̀rọ̀ Awikonko. Ẹ subscribe sí YouTube channel mi, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àjò wa ṣe o. Yorùbá ronú, bó o dẹ̀ fẹ́ máa ronú, ó ní pé n ò gbọ́.
Ṣá bọ́rọ̀ ìbájájọ ẹ̀ lójú tán.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ká sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480
àti 09129074004.
Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide. Ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá. Ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +1 704 891 2729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.